Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sípò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sípò yìí, ló fi hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dírí mi o, kò ní fi ẹ̀ hàn láhàn báwọn sá mi o. Ọ̀rẹ́ mi, tó bá fẹ́ gbé tó tó àpá, ètò tó kọ́ni lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzatu alákànní mi. Kọ́dírí Hamzatu kò pẹ́ láyé. Kọ́dírì, ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa eré wéré wé Kọ́dírì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dírì mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máyẹ̀ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú rójú o. Ẹnu Kọ́dírí Hamzat lẹ́ ó ti gbọ́. Kọ́dírí Hamzat lọ́lọ́run fi rán. Kọ́dírí Hamzat, Kọ́dírí Hamzat, ọ̀gá ló jẹ́. Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat.
Ayé gbẹ̀ngbẹ̀ ní ayé gbẹ̀ngbẹ̀. Ẹ mọ́mí yìí ṣe tó dùn mí lẹ́ẹ̀kan o. Ìní parọ́ fún yín sẹ́rí wọ́n ní tí a bá rí nǹkan tó ń dùn wá tá a bá lè sọ kódà kí ọmọ lọ ìsìnlẹ̀sìn ni mò ń búya yín o.
Ẹ ti ń bú wọn, ẹ máa bú wọn lọ.
Ebi mo fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ máa bú wọn lọ.
Ṣé mọ́ sọ̀rọ̀ mọ́?
Ẹ sọ pẹ̀lú èbúté ń bú wọn náà ni ẹ ṣe máa sọ.
Kí ọmọ lọ jí nǹkan mú.
Ẹ̀yìn.
Kí màmá ó dẹ̀ tó máa sọpọ́ọ̀tì.
Nígbà tí ẹbí ayé kò tọ́, kí láyé kò tọ́ sọ fún yín? Nígbà tí ẹbí ayé kò tọ́, kí láyé kò tọ́ sọ fún yín?
Ayé kò tọ́ náà ó fẹ́ dàbí pé wọ́n ń fẹ́ wọ́.
Àwọn náà ń parọ́, ń gbé lẹ́yìn onírọ́.
Àwọn náà ń parọ́. N ta wá dùn mí ni pé mọ́mí yìí náà tó wá sọ pé ọmọ àwọn ò parọ́ òun.
So ẹ wá sọ pé wọ́n ń parọ́ nìyẹn àbí?
Wọ́n ti ẹ̀ parọ́, wọ́n sọpọ́ọ̀tì onírọ́ ni.
So ẹ bá ti sọpọ́ọ̀tì onírọ́, onírọ́ lòun náà nù.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Èyí tẹ́ ń gbìyànjú láti sọ
Èyí tí n bá wí ni ẹ máa wí, èyí tí n bá wí ẹ gbọ́dọ̀ sọ.
Mo bá yín túmọ̀ ẹ̀ ní.
Ẹ má bàa tu. Ṣé ẹ̀yin wá dàbí Wọlé Ṣóyínká tí ń ṣe àyàn ògbófọ̀?
Àní ṣe rí jọ Sunday yẹn.
Ẹ ṣàjọ ń lójú.
Máa jọ yín lójú. Bóyá ẹ wà ní AI ni pé mo tún jókòó lẹ́gbẹ̀ẹ́ grandmother Bukayo Saka. Bóyá ẹ wà ní AI ni èyí ń jókòó mẹ́rin pé gbogbo ara iṣẹ́ rí mi o.
Ṣùgbọ́n tí match bá ti ń parí báyìí, tán ti gbé cup wọn, tán celebrate lọ́wọ́, Alhaji, mo máa check out.
Ẹ máa check out.
Torí pé iṣẹ́ lóògùn iṣẹ́ ló máa the next flight tó ń padà sí Accra.
Ẹ̀bọ̀n, kí lẹ rí sí?
Emirates gan ni màá bá wa.
Ah! Ok, torí pé Emirates Stadium náà ni wọ́n ti gba bàálù yẹn gan, ó dàbí pé ẹni yóò láti sórí field Emirates ni.
Kì í ṣe fílùmù ara sí tarmac wọn ni mo garata, Alhaji, lọ́la ọlọ́ọ̀lọ́la lọ́ọ̀lì màmá, I'm going there.
Mo ṣe bẹ́ẹ̀ ní bàálù yẹn pé iwájú.
Yìí níwájú bẹ́ẹ̀ Emirates máa bá lọ, Alhaji, màá dẹ̀ bá padà. Mo sọ pé after match we have to celebrate, mo ń check out nìyẹn.
Ẹ mo sì ti fún yín mọ̀ràn mọ́lẹ̀ ṣe kúkú lọ bí oṣù kan lórí field yẹn.
No, nígbà èmi kọ́ ni CEO, èmi kọ́ ni mo ní fi.
Ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ bẹ̀ ilẹ̀bẹ̀ kan. Ṣe rí ibi tẹ́ ẹ nù mí ní irọ́ dé yìí, ó ti tó. Ẹ jẹ́ àjò dópin lónìí. Ṣé látọ̀la lọ, ẹ jẹ́ á mú nǹkan míì sọ. Ẹ jẹ́ á sọ nǹkan míì.
Torí pé mi ò nù yín nírọ́ ni mo ṣe ń sọ fún yín.
Ẹnu mi Ẹnu mi ṣùgbọ́n àmọ́ Ojú mi wá ní àbí ojú mi ọ̀dà kan mọ̀ ni?
Lójú náà, lójú tí ló jẹ́ kí mo nù yín, Alhaji.
Sójú mi ọ̀dà kan mọ̀ ni? Ẹ wá, ẹ wá.
Anyway.
Ẹ wá o.
Alhaji.
Mummy yìí parọ́ àṣẹ, mummy yìí ń gbọ́ wa lọ́wọ́.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àwọn Arsenal fans.
Mummy yìí ò support onírọ́. Èmi ò mọ̀ pé mummy yìí àní ìmọ̀ pé mummy yìí ń gbọ́ rédíò lọ́wọ́. Ah, nǹkan dé o. Ṣé èsì pé mo bú wọn?
Lẹ́nu iṣẹ́.
Ṣé èsì pé mo bú wọn?
Mo máa travel lẹ́nu iṣẹ́ torí ẹ sọ̀rọ̀ kan lánàá pé tí má wà lẹ́nu iṣẹ́, ibi ò lè ṣe parọ́. Tí má wà ní off day, mi ò parọ́ pé mo travel. Ẹnu iṣẹ́ yẹn gan máa wá travel galaji. Mo fẹ́ fi Ghana sílẹ̀.
Àní mummy yìí ń gbọ́ ètò lọ́wọ́.
Mo máa tọ̀ Nairobi lọ sí Kenya. Láti Kenya lọ sí, máa wọ Switzerland, àti Switzerland máa wọ Napoli. Láti Napoli mo wọ UK. Láti UK báyìí mo dé Amsterdam. Mo máa ṣẹ́rí.
Ètò yìí ń sọ kò bá èmi o. Àní mummy yín èèmọ̀ pé ẹ ń gbọ́ rédíò. Ṣé èsì pé mo ti bú wọn bí mo ṣe sọ̀rọ̀ látàárọ̀?
Ah, wọ́n ń gbọ́. Ẹ bí ẹ ṣódà bẹ́ẹ̀.
Ṣé bí mo ṣe sọ sódà bẹ́ẹ̀?
Alhaji Quadri, ṣódà bẹ́ẹ̀.
Kí n mọ́ pààrọ̀, kò dáa bẹ́ẹ̀. Kí n mọ́ pààrọ̀.
Kò dáa bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé màmá ń gbọ́ rédíò lọ́wọ́.
Ipe kò
Etí mo ṣe kò dáa bẹ́ẹ̀. Mo kàn rọra rí continue. Ah, I'm listening to the way you are talking about my son.
My son.
Continue.
Ẹ kí ló dé?
Ọ̀rọ̀ tí mo ṣe àwa ń sọ, ṣé mo ti bú yín ni?
Ẹ gbogbo tí mo sọ àpèmọ́ra ní tèmi dire, mo ń pè mọ́ra mi pé bí ṣe mo lọ láti ibìkan sí ibìkan ni ẹ̀wá ni mo ń parọ́.
Ṣé bójú àlá ni gbogbo tẹ̀ sọ fún wa láti yẹjọ́ yìí?
Rárá, eyeball to eyeball ni.
Lẹ́fín travel, lẹ́fín travel, ó ti yé mi.
Pálí gẹ̀ ti
Èmi ò mọ̀ pé ìtravel ojú oorun ni.
Rárá, kì í sábà ojú Aláàjì.
Ọ̀dọ̀ ẹ̀ mọ̀ lọ́rí, ẹ̀ mọ̀ bọ̀ rí kákó tójú oorun ni.
Tójú orúkọ.
Kò síbi tẹ́ ẹ̀ lé lọ.
Ó máa bọ́ sí real.
Ọ̀dà, ṣé ẹ rí kíní kan tó lọ ní oṣù pàjọ́ ní láti Amẹ́ríkà, kíní ẹlẹ́gùn yóò lè yá yín láti tọ́ gbogbo.
Èmi fẹ́ lu páálí wọ airport ní Ghana airport.
Ẹ wo ọ̀dọ̀ ẹ̀ mọ̀ lu tẹ bá ń gbé dọ́kọ̀, ẹ̀ mọ̀ ní làjàre.
Alájà kí gbogbo Arsenal fans pátápátá ní gbogbo àgbáláyé pé ẹ kú oríire.
Ẹ mọ́ àjàre. Ẹ bẹ́ẹ̀ ti kí ẹ wo ẹ wá ń tà. Ayé
22 years in waiting.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ kú oríire. Ẹ gba Premier League.
Ayé gbẹ̀ngbẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Espanyol ló kù, yes.
Ẹ tá à ń sọ dùn. Ṣe rí àwọn Arsenal, ẹ̀já kó gbé tiwọn ti ẹgbẹ́ kan.
Àìjá kí wọn o.
Ẹ̀jẹ̀ á gbé tiwọn tì ná, kẹjá dúpẹ́ lọ́wọ́ ọ̀yẹ́ ẹgbẹ́ wa ná.
O ṣẹ́ẹ̀rì mọ̀mọ́ gẹ́mọ̀ pé àdúpẹ́ lọ́wọ́ àwọn.
Lóòótọ́.
Wọ́n mọ̀ ẹ́ bóyá mọ̀mọ́ gẹ́gẹ́ bóyá Arsenal fans ni wọ́n sọ fún wa. Alájà ara ń fún mi, alájà ara ń fún mi.
Ara fẹ́ mọ sọ̀rọ̀ fún yín.
Arsenal fans ni màmá.
Tó ibikíbi tí Lọ́lí Màmá bá wà, ọdún kò ń ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀.
Màmá àbèjì.
Olórin kan kọrin.
Wọ́n dẹ̀ ní ká má gbàgbé o, ká fi gbogbo orúkọ Members.
àwọn members. Wọ́n ní ká dúpẹ́ lọ gbogbo wọn. A tó wá lórí ọ̀fẹ́ yìí náà pé àwọn member yòókù náà tó ló ń bá bless ẹ̀yin náà, ṣe bí Lọ́lí Màmá ṣe é ṣe.
Ókù ókù ní bọ́rọ̀.
Kẹ́ ẹ support wa. Lọ́lí Màmá ti bá wa yanjú aspect kan bẹ́ẹ̀ yẹn.
Àdẹ̀dúpẹ́, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pé òkun.
Ṣé rí- A dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá o. Olórin kan kọrin.
Ó ní kìíní máa fi sún orí rẹ̀ ó kẹ̀ sọ.
Irọ́ yẹn kọ́, ìyẹn ò jẹ́ mọ́ tí wọ́n fẹ́ sọ.
Ó yẹ kọ́.
Ìgbà tó lórin yẹn kọrin, ó ní nígbà tẹ́ òye sóore, àwa náà ò ní yé dúpẹ́.
Ó ní.
Nígbà tẹ́ òye sóore, àwa náà ò ní yé dúpẹ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ká pé abájẹ́ tó mẹ́kún sùn ni.
Ó ṣe àbí kí n tó
Ẹ mọ gbé, ẹ mọ lọ tọ àní tọ́ tẹ tọ́ lẹ́ẹ̀kan, òjò ní ọ̀dà mọ́ látàrọ̀ tẹ̀ ti Ìtọ́ yìí ẹ̀yin lẹ mójò wá.
tọ́. Òjò mi ló wá mójò wá. Alájì.
Ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Alihamudulilayi.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Lọ́lì Màmá.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣe rí ọ̀rọ̀ màmá yẹn?
Àforúkọ Ọlọ́run.
Àfọkọ́ Ọlọ́run kí wọn, àfi dúpẹ́ because ṣe rọ̀rọ̀ wọn lẹ́yìn áńgẹ́lì, kò sí nǹkan mi ta lè fún wọn. Áńgẹ́lì wa ni màmá yẹn wà láìtàláì, because ẹ wo, a máa ń sọ̀rọ̀ kan pé nǹkan tí èèyàn 100 ò lè ṣe single handedly, àwọn nìkan ṣe.
Adúpẹ́.
Aláì, àfi nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ fi ìfẹ́ wa sí wọn lọ́kàn débi pé wọ́n fẹ́ ìtẹ̀síwájú fún iléeṣẹ́ wa.
Ìtẹ̀síwájú dẹ̀ ń bá wọn náà, yóò sì máa bá wọn.
Àmín. Wọ́n fẹ́ ìtẹ̀síwájú fún gbogbo members wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ kí nǹkan kan ó mì wá níbí.
Inú mi mọ́ ní sọ́mọ́ ni tá a máa mọ́ yín ìyá àbèjì matron nínú tí ìwọ̀n tí wàá Ojú òde tí àwa- Ah, Ọlọ́run ṣe ń wà lórí rédíò, ojú ìtiwa pé àwọn ni màmá wa.
Ṣé ojú èsì tí yìí pé ẹ fi parọ́ nípa kí ẹ bí yín? Sójú ètí yìí pé kí ẹ bí yín. Èmi rò pé ká pè mí lẹ́yìn ni wọ́n yẹ kójú máa tì í pé àwọn sì kọ́ ni ẹ bí wa o.
Ẹ̀yin. Ojú òde tiwa Torí pé àwọn ni màmá wa. Wọ́n ní ìyá kan ní bí ni igba ìyá ló ń wọ ọmọ, àwọn wàá ṣe gba ìyàwó náà wọ́n ń wò wá. Ẹ̀yin.
Èmi rò pé kẹ́ ẹ ti jẹ́wọ́ fáwọn èèyàn ni pé níwájú Ọlọ́run àti èèyàn
pé Ọlọ́run kò ṣeun, December ti ń tàn lọ, bẹ́ẹ̀ yín ń bọ̀ next year, ara yín létí.
Ẹ wo, èmi ò ti dákẹ́, ẹ jẹ́ àdákẹ́ ibi ẹ tún gbà mú lúwẹ̀ ẹ dákẹ́, ẹ mọ̀ máa fi bí kí n jẹ́ bí kí ní mú yẹn mọ́jà Ẹ gbé ẹ bí a máa ní kíní ẹ máa gbà pé bá ní a ní kíní.
Ẹ̀yin lẹ́ là ń parọ́. Ẹ̀yin lẹ fẹ́ wá DNA jáde.
A dúpẹ́ lọ́wọ́ áńgẹ́lì wa o.
Adúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ queen o.
Ẹja fi wìkì hàn.
A dúpẹ́ lọ́wọ́ ìyá rere o. Ẹ máa bá kíní jẹ́.
Ẹ àbàjẹ́.
Nígbà bá tì mí sí rìn tẹ́lẹ̀ wà
Ọ̀yà, ọ̀yà.
Nígbà bá tìlú ẹ̀
Ẹja ẹja wìkì hàn.
Ẹ má fi ìbàjẹ́ o.
Ara.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá o fún ribiribi tí wọ́n ń ṣe fún wa. Ẹ lá adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ah, ẹ gbà á, ẹ gbà á, mo ṣe fẹ́ tún ní.
Orí mi wú.
Ẹ wo, ẹnu ro èmi, ẹnu sẹ́fẹ̀jẹ̀ sí gẹ̀ẹ́tì ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ni.
Òmùnú mi dùn, mo ṣe fẹ́ ní.
Rárá. Mo wà nílé.
Ẹ jẹ́ yòókù dọ̀là.
Kí ẹ fi mọ̀ pé mo ń lo Emirates.
Ó ti tán, sẹ́mírẹ́tì tó ń kéwì ni tó lọ́lí màmá.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́.
Ó ti dé level tó yẹ pé àwa àti àwọn afẹ́ bá ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan mọ́. Ó ti àfikọ́ ló ń bá wa dúpẹ́ fún yín. Àfikọ́ ló ń bá wa dúpẹ́ fún yín because Ẹ wọ́n rí lè dúró ní dúró pé ìyá làwọn jẹ́ fún rédíò yìí.
appreciate yín. I appreciate yín.
Wọ́n dúró ní dúró pé áńgẹ́lì rédíò yìí làwọn jẹ́. Wẹ́, Ọlọ́run á bá wa dùn yín nínú, lọ́lí màmá. Kò sí bó ṣe lè rí kó rí, bó tiẹ̀ jẹ́ nǹkan kékeré kan, á jẹ́ nǹkan tẹ́yìn náà ń bọ́ lọ́hùn sọ lọ́kàn tí yín náà pẹ́ fẹ́. Àwa ò mọ nǹkan yẹn o, ẹ̀yin àtọ́lọ́ nìkan lẹ́jọ́ torí mi tí ẹ wò, ṣé irú Tinubu sọ yẹ kó tó máa lóun nídìí kankan mọ́? Ayé gbẹ̀gbẹ̀, sọ yẹ kí Tinubu tún nídìí kankan mọ́?
Bẹ́ẹ̀ ni o.
Síbẹ̀ kéèyàn tó Tinubu yẹn nu ayé, kó dẹ̀ tó jẹ́ pé ó sì tún lé nǹkan kan náà ni.
Bẹ́ẹ̀ ni.
Tó lọ́lí màmá, ẹ̀yin lẹ mọ̀ ọ̀rọ̀ tẹ́ bọ́ lọ́hùn sọ, Ọlọ́run yóò gbọ́, yóò sì dá yín lóhùn.
Ẹ̀yin lè mọ̀rọ̀ tẹ́ bọ́lá ń sọ.
Ntàbọ̀ rí ẹṣin náà.
Orí mi wú, orí mi wú.
Kékeré ni. Tó lọ́lí màmá, lágbára Ọlọ́run, ẹ̀yin àtọ́lọ́hún, ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ẹjọ́ ń sọ. Àwa ò mọ̀, ṣùgbọ́n whatever tẹ́yin náà bá ń bọ́ lọ́hùn sọ pé ẹ fẹ́, a ṣe fún yín ní rọrùn. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí o.
A dúpẹ́ o.
Áńgẹ́lì wa, ọba abẹ̀rin wa, arẹmọlẹ́kùn of QH Radio, ìyá rere, màmá olóyè rẹpẹtẹ. Ẹ ṣé o, lọ́lí màmá, lẹ́ẹ̀kan sí àtúndúpẹ́ lọ́wọ́ yín. Mọ́rẹ̀mí Àjàǹsòrò, ìyá Èkìtì ti wọlé, akí pé káàbọ̀ sórí ètò.
A dúpẹ́.
Akí mọ́mí wa, senior prophetess Mama J.
Mama J.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtọ́ ayé ṣe, Ẹ káàbọ̀ sórí ètò.
Monique ṣe.
Adẹ̀kí Mr Moses D1 láti France, pé káàbọ̀ sórí ètò bákan náà.
D1.
Tó ibi tí ọ̀rọ̀ dé dúró, ká máa sọ fún yín pé báwọn èèyàn bá tó ṣe ń wọlé, A máa ṣe àfihàn wọn fún yín lórí ètò tẹ́ẹ̀dẹ̀ láǹfààní láti máa mọ̀.
Àmọ́ kí hàn.
Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn ará ilé pé ẹ káàbọ̀.
Alhaji. A kí gbogbo lé pé lọ́dọ̀ tiwa, a kú pọ̀pọ̀ ṣinṣin òjò lọ́dọ̀ tiwa níbí, ọwọ́ alẹ́ la wà. A kí wa pé ẹ̀ka alẹ́ o, níbi tó bá já sí lápọ̀dọ̀ tí ọwọ́ alẹ́ la wà wà. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs, tapá kejì ti iléeṣẹ́ wa QH Radio. Ẹ káàbọ̀.
Lẹ́ẹ̀kan sí i.
Tó kó tiẹ̀ tó di pé bóyá tẹ̀síwájú.
Ìpolówó wa.
Ìpolówó àjọ̀dún ọdún 5 tí ó jẹ́ ṣòwò tó ń bọ̀ lọ́nà àti award night, ẹ jẹ́ ká play rẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́. Nígbà tí a bá ti gbọ́ polówó yẹn tán, níta gbé wá sórí ètò, a máa nà ń bẹ̀ pátápátá tí ẹ sì láǹfààní àti gbọ́. Tó ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tá a bá ń parọ́ tọra wá jẹ, òun ló ṣẹ́kù o. Ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún gan níléeṣẹ́ OEA. Fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń béèrè nọ́mbà ẹni tó jálàṣe àtolùdarí, ìdí nìyẹn tó fi jẹ́ pé lẹ́yìn ìpolówó yẹn a máa ń fún yín ní nọ́mbà wọn. Nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó níléeṣẹ́ sọ̀rọ̀ rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà tó já sí apá ọ̀dọ̀ wọn nìyẹn. Tó ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò Ayé Gbẹ̀ngbẹ̀, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣèré, ó wá lọ papọ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé bóyá ẹ̀yin lẹ máa ń sọ ni, bóyá ayé kò tọ́ ni, ẹnìkan máa ń sọ nù ẹ̀yin méjèèjì nípa wípé kí ló dé tí àwọn actors and actresses wa wọn kì í lo voice wọn láti máa fi bá ìjọba sọ̀rọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó bá ń ṣẹlẹ̀ nínú ìlú.
Èmi ni.
Ṣẹ́yìn lẹ máa ń sọ. Arábìnrin kan bẹ, ṣé ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ alúwẹ̀lẹ̀ kan gbà tá à ń sọ̀rọ̀ lábẹ́ aṣọ tẹ ní bàbá yẹn ti lọ jókòó sí Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí pé Ọpẹ́yẹmí Ayéọlá, United Kingdom ló ń wà. Ìgbà tó wá rí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yẹn, ó wá jáde ṣe fídíò. Ó wá ní òun fẹ́ pe gbogbo àwọn tó jẹ́ colleagues òun ní film industries. Ó dárúkọ àwọn díẹ̀ Ó láwọn tóun ò bá dárúkọ ká má bínú. Ó ní kí ló dé tó jẹ́ pé tí ìṣẹ̀lẹ̀ aburú kan bá ti ṣẹlẹ̀, ó ní kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn ò lè tan kámẹ́rà, kí lè sọ̀rọ̀ ń pa ẹ̀, kí lè sọ̀rọ̀ ń pa ẹ̀, kí lè sọ̀rọ̀. Ó nígbà téèyàn bíi 10 ó bá fi sọ̀rọ̀ ń pa kínní yẹn, ọ̀gangan orí tébù ìjọba ni yóò lọ báyìí. Ó wá bínú débi pé ó ní kì í ṣe pé òun sọ̀rọ̀ yín láì dáa o, ṣùgbọ́n kí ló dé Ọdún Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, Ìyábọ̀ Òjó, Tóyìn, Fúnkẹ́ Akíndélé, ó dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé ẹ jẹ́ ká máa lo àwọn platform wa láti máa fi sọ̀rọ̀ sókè láwọn ìgbà tí ìṣòro bá dé nínú ìlú. Ẹ má jẹ́ ó jẹ́ pígbà tí ẹnìkan bá kú tá à ń ṣe candle night lẹ́ẹ̀mọ́ lọ sí Facebook live, tàbí kó jẹ́ pígbà tí ẹnìkan bá ń ṣàìsàn tẹ́ fẹ́ tọrọ owó fún un. Ó ní wọ́n pààyàn báyìí, àwa rí actor kankan tàbí actress kẹ́ẹ̀tì ẹ̀rí kìíní yẹn kó lọ viral kán ní à ó ti wà lórí péjì Fẹ́mi Adébáyọ̀ o, ó ti wà lórí péjì Ọdún Adékọ́lá o, ó ti wà lórí péjì Ìyábọ̀ o, Fúnkẹ́ ti gbé o, Fathia Balógun ti mú o, kìíní kan ti àtàwọn tó jẹ́ bàbá bàbá nínú wọn, àtàwọn tó jẹ́ mọ̀mọ́ mọ̀mọ́, àtàwọn tó jẹ́ sisi sisi, àtàwọn anything. Tí ìṣẹ̀lẹ̀ aburú bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, wọ́n ní kí ló dé táwọn oní tíátà tí wọ́n máa ń ṣe bí ìgbà tí wọ́n ò gbọ́. Ọpẹ́yẹmí Ayéọlá tó jẹ́ akẹgbẹ́ wọn tó ti wà ní UK, òun ló wá ń sọ pé kán jẹ́ káwọn máa lo platform àwọn láti sọ̀rọ̀ sókè.
UK.
Ó nítorí téèyàn kan bá sọ, kíní yẹn lè máa rìn jìnnà, tẹ́lómi náà bá sọ, tẹ́lómi náà tó sọ, tẹ́lómi náà tó sọ. Ṣùgbọ́n bó ṣe sọ̀rọ̀ yẹn tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wọ́n láwọn like nǹkan tó sọ, àwọn kan dẹ̀ condemn tó sọ pé white yóò máa dáko àwọn ẹni ẹlẹ́ni jáde. Wọ́n ló yẹ kó ṣe tiẹ̀, wọ́n ló yẹ kó lo platform tiẹ̀, wọ́n ní kò yẹ kó máa pè é lómi. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé nǹkan tó ṣe wọ́n ló wà òkè tó. Ẹ jẹ́ ayiri ọ̀rọ̀ tó sọ yẹn wò pé ṣé lóòótọ́ ni pé àwọn actors and actresses, ṣé lóòótọ́ ni pé ó yẹ ká máa lo platform wọn láti máa fi pariwo jáde tí ìṣẹ̀lẹ̀ aburú bá ṣẹlẹ̀?
Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Aláàjì, nínú ọ̀rọ̀ tí lọ́lẹ́ màmá sọ bàtà pé wọlé lẹ́ẹ̀kan ni màá ti mú ọ̀rọ̀ jáde. Kí ni lọ́lẹ́ màmá sọ nípa àwa ọ̀dọ́?
Wọ́n ní ọ̀dọ́ serious.
Wọ́n dẹ̀ sọ pé Ọlọ́run ṣeun.
Àwọn èso ọ̀dọ́ mọ́.
Àwọn èso ọ̀dọ́ mọ́.
Wọ́n lọ́lọ́ ṣe àwọn ti kú lọ́dọ̀.
Ṣe ti rí gbogbo àrè tí wọ́n máa ń pa ní gbogbo ìgbà wípé àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́. Inú mi dùn pẹ̀lú ohun tá a gbé wá lálẹ́ yìí nípa àwọn òṣèré lọ́kùnrin, àwọn òṣèré lóbìnrin. Ó dẹ̀ jẹ́ ohun tó jẹ́ ohun ìbànújẹ́ wípé bá a ṣe sọ pé àwọn olóṣèlú wa, àwọn leaders wa, jẹ́ kí n lo ọ̀rọ̀ lọ́lé màmá báyìí torí pé ìyá wa ni wọ́n. Nípa àwọn leaders wa tí wọ́n ń rule wa, bí wọ́n ṣe fail wa, bẹ́ẹ̀ náà ni àwọn òṣèré lọ́kùnrin àti lóbìnrin ṣe fail wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ó sọ wípé kí ló kan àwọn òṣèré ń bẹ̀? Ẹ má jẹ́ àgbàgbé wípé orílẹ̀-èdè kan náà lájọ wà o, orílẹ̀-èdè kan náà dẹ̀ ni wọ́n ti ń pawó jáde. Tàbádẹ́ ń sọ̀rọ̀ àwọn tó ní followers, tó ní views, àwọn òṣèré náà wà lára wọn. Ẹ má jẹ́ àgbàgbé wípé táwọn fẹ́ premiere movie, àwọn ará ìlú náà ni wọ́n máa ké pé kí wọ́n tó máa polówó movie wọn kán wá wo movie o.
Aráàlú náà ni.
Aráàlú náà ni. Tí aráàlú bá wá wo movie wọn ní sinimá wọn ní ta o.
Ṣé bẹ́ẹ̀ pé ó máa ń bú ẹkún ni pé ẹjọ́ ẹ lọ́mọ wo fíìmù ẹ̀ mọ̀ wò ó.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ta o. Wọ́n máa ṣe advert on advert, advert tó ń ṣe, wọ́n ní káwọn tó wà ní Ghana kan wá wò ó.
Rárá, àwọn tó wà nínú Nàìjíríà
Wọ́n ní káwọn tó wà ní Togo wá wò, àwọn tó wà ní Nàìjíríà náà ni wọ́n ní káwọn wo movie àwọn o.
Àwọn tó wà ní Nàìjíríà ni.
Ṣùgbọ́n tí kaba wa ń ṣẹlẹ̀ sáwọn tó bá wà ní Nàìjíríà, kí ló dé tí àwọn òṣèré lọ́kùnrin àti lóbìnrin àwa ní gbúrò ẹnìkankan nínú wọn? Ẹnìkankan ò ní jáde láti sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé wọ́n fẹ́ dìde ìrànlọ́wọ́ fún ẹnìkan nínú àwọn òṣèré, ẹ máa rí gbogbo tí wọ́n máa jáde lórí social media tí wọ́n máa bára wọn jà, wọ́n máa bára wọn jà, wọ́n máa fẹ̀ fún, wọ́n máa pariwo léra wọn lórí social media.
Lórí ọ̀rọ̀ tí ò nítumọ̀, ọ̀rọ̀ tí ò lọ́pọlọ. Ṣùgbọ́n ẹ wo bí àwọn ṣe pariwo tán ń jáde lórí ọ̀rọ̀ ẹni tí wọ́n pa ní Ògbómọ̀ṣọ́ àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Òṣèré mélòó la lè tọ́ka sí pé ó jáde lórí péjì ẹ̀ tó sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀? Ààrẹ ní ọ̀rọ̀ tí mo sọ nípa Alhaji Oríyọmí Hamzat.
Tẹ̀ sọ lánàá.
Tálájì Oríyọmí Hamzat ò bá jáde, kò sẹ́ni tí yóò mú pápá pé kílókíló tí ò jáde. Ṣùgbọ́n wọ́n fi hàn wípé ẹlẹ́ran ara làwọn náà, wípé n tó ṣẹlẹ̀, nǹkan tó tọ́ọ̀chì èèyàn ni, wípé ẹnìkan sọ ẹ̀mí ẹ̀ nù. Òfin wọn ṣàpẹẹrẹ wípé àwọn governorship aspirants mélòó ló jáde tó sọ̀rọ̀? Kò sí. Ààrẹ orílẹ̀-èdè, ohun tó sọ náà ni pé àwọn bá wọn ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, àwọn bá wọn kẹ́dùn, ìjọba tí ń gbègbèsẹ̀ lórí ẹ̀. Èyí táwọn ìjọba máa ń sọ tá àti mọ̀mọ́ wọn náà nìyẹn. Káwá padà sórí àwọn òṣèré. Kí ló dé tó jẹ́ wípé bóyá wọ́n ti ní lọ́kàn yìí pé táwọn bá ti join ẹgbẹ́ òṣèré báyìí, káwọn mọ̀ ní fi ọmọ aráàlú ni? Àwọn aráàlú ìdẹ̀ ló ń pawó fún yín, ẹ̀yin kọ́ lẹ̀ ń fi agbára yín pa owó.
Àná sì ń tẹ̀ka nínú oòrùn.
Tí aráàlú ò bá wo movie yín, tí wọ́n bá jáde láti wá wo movie tẹ́ ń premiere, ẹ jẹ gbèsè kó ń bẹ̀ ni.
Gbèsè Gbèsè wọlé nìyẹn.
Ṣùgbọ́n àwọn aráàlú náà ni wọ́n tún ń tẹ pápá nínú owó tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n ń rí, wọ́n tún mówó jáde láti wá wo movie tẹ́ ń premiere ní sinimá mu tẹ́ ń gbé jáde nu sinimá.
Even láyé ìgbà tí wọ́n ṣe sínú cassette àti CD, aráàlú ló fowó ara wọn rà á.
Àwọn aráàlú náà rà. Gbogbo star tẹ́ ẹ di lónìí, Tí o bá wo movie wọn ní ẹ kò ṣe aráàlú.
Kò ṣe yára lù.
Kí lẹ fi ń pay back fáwọn ará ìlú? Bẹ́ẹ̀ ni, kí lẹ fi ń pay back sáwọn ará ìlú? Àfi ká lọ sóde olóde, ká lọ sí movie premiere, kan mọ́ kíra wọn yẹn ni wọ́n máa gbé jáde.
Kán máa mọ́jú síra wọn.
Wọ́n máa fẹ̀ fún lórí ara wọn pé ẹnìkan ò kí ẹnìkan, ẹnìkan gbẹgbẹ ẹnìkan kọjá, ẹnìkan sọ̀rọ̀ ẹnìkan. Ohun tá a máa rí wọn sí nìyẹn. Láti máa sọ wípé ìwà wo gan ni wọ́n fi ń kọ́ àwọn ọ̀dọ́ tó ń dìde tí wọ́n ń wo àkọ́ṣe wọn? Ìwà wo ni àwọn ọ̀dọ́ gan ń kọ́ látara wọn? Ìwà táwọn ọ̀dọ́ ń kọ́ òjò ìwà rádaràda lọ, bíi pé àwọn obìnrin tó jóṣèré wọn yìí wọṣọ gidi sára. Ohun táwọn obìnrin wa ń kọ́ nìyẹn. Àwọn ọkùnrin wa náà, ìwàkiwà tó wà lọ́wọ́ wọn làwọn ọ̀dọ́ ò sì ń kọ́ látara wọn.
Kò tiẹ̀ fẹ́ sí ẹ̀kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù yẹn mọ́.
Kò sí ẹ̀kọ́ téèyàn ń kọ́ mọ́ nínú Yorùbá movie mọ́.
Kò fẹ́ sẹ́kọ̀ọ́ kankan. Gbogbo òṣì kan bẹ́ẹ̀ pé.
Kò sẹ́kọ̀ọ́ kankan. Abẹ́kọ̀ọ́ wo náà ń kọ́yàn? Ọ̀dọ́ mélòó lẹ ti fi péjì yín, voice yín lẹ ti fi ràn lọ́wọ́, lẹ ti fi kígbàjà síjọba? Ó burú jáì. Ebe yìí tiẹ̀ dárúkọ àwọn díẹ̀ tẹ́ni tó sọ pé àwọn tó wọn bá dárúkọ kọ́ mọ́ bínú. Èmi ò tiẹ̀ dárúkọ gbogbo wọn, lèmi kó pọ̀, gbogbo àwọn òṣèré Yorùbá movie industry pátápátá.
Tóró nǹkan ó ló dùn ún.
Tá a bá wí àkùbá wẹ̀rù là lọ, wọn wúlò aláàjì, torí ẹ̀ lèmi ò ṣe kí n wo Yorùbá movie.
Kódà ó ló ń believe pé àwọn làwọn súnmọ́ àwọn ìjọba yìí, pé téèyàn 10 bá lè lo platform ẹ̀, ó ní kíní yẹn máa circulate Nàìjíríà.
Aláàjì, gbogbo táwọn náà ń lé, àwọn náà ń wá post inú ìjọba ni.
Bóyá àdìtì wọn fi sọ̀rọ̀ nìyẹn.
Àwọn náà ń wá post ni pé tí bá lọ tako ìjọba, bóyá yìí ò ní yọ. Àwọn náà ń wá post ni. Ṣé Fúnkẹ́ Akíndélé náà gbégbá òṣèlú, ó gbégbá deputy governor? Kí ló dé tí Fúnkẹ́ Akíndélé ò sọ̀rọ̀ mọ́ títí dìsìn? Ṣé bó náà ní voice? Gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, kí ló dé tí wọ́n á sọ̀rọ̀? Desmond Elliott, ebe ṣe bó ṣe òṣèré ló náà ṣe tẹ́lẹ̀.
Kódà tó di.
Kódà tó gbégbá òṣèlú.
Kò dẹ̀ wá lè kó sẹ́ni tó di ẹmọ́ gbígbá òṣèlú, àmọ́ ẹ̀sùn tọrọ.
Bọ́gbà tí wọ́n sọ wípé wọn ò ní jẹ́ kó lọ ní another run. Ó ń jáde lójoojúmọ́.
Ó ń sọ̀rọ̀.
Ó ń bẹ kò sọ̀rọ̀ nípa tó ń ṣẹlẹ̀ o. Ó ń bẹ Fẹ́mi Gbàjàbíàmílà, dádì òun ní ìgbàkàwọ́ kan, ẹlẹ́ẹ̀kẹrin ló tún fẹ́ lọ o. Sẹ́nìkan máa ń jẹ́ kí ilẹ̀ fẹ́ ni.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin ló tún fẹ́ lọ fún House of Rep láti lọ represent àwọn Sùúrùlérè.
Kọ́yà kúkú jókòó bèbí ayé bọ̀bọ̀.
Bí mo ṣe ní kẹ́ jókòó stadium.
Torí pé wọ́n láwọn ò fẹ́ mọ́, ó wá ń bẹ̀bẹ̀ pé kábọ̀ òun bẹ́ dádì òun, bàbá òun ní gbá, bàbá òun ní àwo. No.
Bàbá ọmọ mọ iye ọmọ tó bí o.
Kò yẹ kó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀.
Àwọn aráàlú yìí náà lè padà wà bá gbẹ bá ṣèjọba tán.
Alájì, àwọn aráàlú yìí náà ni wọ́n wà bá ń gbàtà bá níṣòro. Àwọn aráàlú yìí náà ni wọ́n wà bá nígbà tí wọ́n bá níṣòro. So ọ̀rọ̀ àwọn òṣèré wa, ọ̀rọ̀ àwọn òṣèré wa, Alájì, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, Alájì, torí ètò tẹ́ gbé wá, ètò gidi ni. Àríbábẹ̀rẹ̀ ṣe ń jáde lórí platform wọn tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀, VDM ń jáde, ó ń sọ̀rọ̀, eléyìí ń jáde, ó ń sọ̀rọ̀, tó ń jáde. Àwọn òṣèré wa, ẹ ò ní gbọ́ nǹkan kan lẹ́nu wọn. A ní gbọ́ nǹkan kan lẹ́nu àwọn òṣèré wa bó ti lè wù kó rí. Pàápàá jùlọ tá a máa fẹ́ premiere movie, ẹ wò bọ́n ṣe máa ń kó àwọn èèyàn jọ, bọ́n ṣe máa ń lọ́dún kan fẹ́ premiere movie. Ìgbà yẹn tó wà ní pé wọ́n ti ń gbé sinimá lọ sí mall, sí movie sinimá ọ̀kiri, wọ́n á máa pariwo, wọ́n á máa bí àwọn èèyàn ẹjọ́ torí Ọlọ́run, movie àwọn o, kíní àwọn o. Ṣùgbọ́n wọ́n ń pa àwọn aráàlú tó jẹ́ Yorùbá bíi tiyín. Kò dẹ̀ sẹ́ni kankan ní tó jáde tó sọ̀rọ̀.
Ǹjẹ́ àmọ̀pọ̀ ọ̀rọ̀ Desmond Elliott ẹ̀ sọ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n padà dáríjì.
Wọ́n lè dáríjì, Alájì.
Wọ́n nígbà tí wọ́n débi tó ti fẹ́ dìbò primary, wọ́n make sure pé Wọ́n òun fúnra ẹ̀ ti withdraw.
Bẹ́ẹ̀ni. Wọ́n withdraw.
Kí ló fà tó fi withdraw? Wọ́n láwọn tó fẹ́ dìbò fún wọn, àwọn tó fẹ́ dìbò fún wọn jẹ́ kán wọlé sínú venue. Àwọn tó máa dìbò fún òun, wọ́n ní wọn jẹ́ kán wọlé, so kò sẹ́ni tó fẹ́ dìbò fún ní primary. So automatically ṣe wọ́n ti dá padà sílé. Wọ́n dáríjì.
Ṣé mọ̀ pé ìgbà tí Fẹ́mi Gbàjàbíàmílà ti sọ wípé ohun tó ṣe, ó kù díẹ̀ kí President Tinubu yọ òun lẹ́nu iṣẹ́.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni. Fẹ́mi Gbàjàbíàmílà wá sí Sùúrùlérè pé ohun tí Desmond Elliott ṣe, òun náà wà lára àwọn tó pàdé ọ̀tẹ̀ pọ̀ láti yọ Ọbaṣá.
Ọbaṣá rèé, ọmọ Tinubu ni.
Ó lóun dẹ̀ bí títí, ó lóun ò lọ́wọ́ ń bẹ̀. Tinubu dẹ̀ tó wá pé òun Gbàjàbíàmílà pé à so ọmọ ẹni Sùúrùlérè náà lọ́wọ́ ń bẹ̀. Torí ẹ̀ ó wá jáde sí pé wò mọ̀ kankan pé ìwọ travel ni, o sì náà jàbọ̀ ńgbà tí wọ́n dé, àwọn yòókù ti tọwọ́ bọ̀, wọ́n ti sign.
Ìwọ náà wà ní choice.
Ìwọ náà dẹ̀ lọ sẹ́yìn pé kí wọ́n náà sign, torí pé o mọ̀ tán sign fún èyí tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ mọ̀, ó ti withdraw nínú primary election.
So Alhaji.
Àwọn tí ó dìbò fóun, wọ́n ní ká máa wọlé. Tó bá ti á lè dìbò fún rẹ̀, wọ́n ní kò nìkan wọlé. So wọ́n mi ṣòkò, wọ́n jẹ́jú ẹ̀ padà.
Bẹ́ẹ̀ni, so Alhaji.
Ọ̀dọ̀ aráàlú yìí ni wọ́n wá padà sí o.
Wọ́n á lọ máa bẹ aráàlú.
Aráàlú náà ló ń kó bọ̀ pé ká wá dìbò fóun o.
Bẹ́ẹ̀, ṣé bó ìgbà tó ń jáde sórí TV tó ń sọ̀rọ̀, kì í ṣe àwọn ọmọ Ghana ló ń bá sọ̀rọ̀, kì í ṣe àwọn ọmọ tó Àwọn aráàlú náà ni.
Rárá.
Ara tá à ń sọ náà nìyẹn, táwọn òṣèré yìí tá bá ti níṣòro tán, àwọn aráàlú àwọn ẹgbẹ́ social media.
Láràlú wa dúró lẹ́yìn náà, wá ṣe ẹ ti fìyà jẹ ọmọ wa ní. Bí n tà sọ pa àwọn ọ̀dọ́ pọ̀n rí ẹ̀ràn náà torí búrẹ́dì àti mélòó.
Àwa àrílórí màmá mo lẹ́kọ̀ọ́ tán sọ̀rọ̀, àwa ọ̀dọ́ ní inú mi dùn pé Àwọn ìṣọ̀dọ̀.
Wọ́n lọ́lọ́run tiẹ̀ kú ṣe. Àwọn ti kú ní ọ̀dọ́
Inú mi dùn pé wọ́n support mi nípa ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Inú mi dùn pé wọ́n support mi. Táwọn ọ̀dọ́ tá a bá mọ tá à ń ṣe ni ọ̀rọ̀ àwọn òṣèré tá à ń sọ, Aláàjì, tá a bá tó gbé movie jáde pé ní sinimá ọ̀ ṣe báwọn ọ̀dọ́ ló lọ wo movie. Ẹ má lọ wo movie wọn, ẹ jẹ́ kán dá movie wọn wò, ẹ jẹ́ kán dá movie wọn wò. Kí ni impact wọn nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Àwọn òṣèré, slot làwọn náà ń wá. Ṣé bí wọ́n fún Fẹ́mi Adébáyọ̀ ní post ní Kwara State, ní gọ́ọ̀mẹ̀ntì Kwara State náà fún wọn, ṣé wọ́n fún ní post ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Alhaji, post gbogbo wọn ń wá. Wọ́n ti mọ̀ wípé táwọn bá ti dá sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ò ní rí post. Àwọn náà ń lé post ni, àwọn náà ń lé owó òṣèlú. Ìfẹ́ aráàlú ò sí ní ọkàn àwọn òṣèré wa. Tá a bá wí àkù, tá a bá wí ọ̀run làwọn ẹja ó bẹ́ẹ̀ ta ká so tọrọ. Ìfẹ́ aráàlú kò sí lọ́kàn àwọn òṣèré wa.
Ẹ̀mí ìjà àgbàgbé àlàjò tí ẹnìkan náà àwọn òṣèré bá wá sick àbí wọ́n níṣòro kan, aráàlú náà máa bẹ̀ lórí social media pé ẹ bá raise owó.
Aráàlú náà tún ni.
Fáwọn òṣèré wa tí tá ti ń múnú wa dùn. Ìgbà ṣáà wa bàjẹ́ tẹ́lẹ̀ ni wọn aláwọ̀ òṣèré tó ti ń múnú wa dùn rí, ẹ̀jẹ̀ á ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ ní ìsìn, àwọn ajínigbé àti agbénipa wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ká àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọdún 4, àwọn ọmọ ọdún 3, àwọn ọmọ ọdún 5 lÓgbómọ̀ṣọ́. Èyí náà dẹ̀ bímọ sílẹ̀ dè pẹ̀lú ayé ló ṣèrè. Kò ní sí kankan tó ní tààrà ọmọ lára yín láti sọ̀rọ̀ jáde pé ìjọba o, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Kò sí kankan. Àtàrékọ́lá o, àti gbogbo wọn o, àti Fẹ́mi Adébáyọ̀ o, kò sí kankan tó jáde láti sọ̀rọ̀ nípa nǹkan tí àwọn ìjọba wa ń ṣe àti nǹkan táwọn agbẹnipa ń ṣe. So tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ṣe pé léyà ń bọ̀, Aláàjì?
Ilé yẹn ń bọ̀.
So àwọn òṣèré ẹ wà jáde pé sinimá yìí kan ń bọ̀ o.
Nǹkan lọ́ba yín wò.
Kálọ́ba yín wò.
Lásìkò tí ẹ dùn yẹn lọ́rùn l'Ógbómọ̀ṣọ́.
Aláàjì, mo fi Ọlọ́run bí àwọn ọ̀dọ́ pátápátá tí wọ́n ń gbọ́ wa, ibi tí ètò yóò bá fẹ́ dé, ọ̀dọ́ tó bá lọ jáde tó fowó ẹ̀ lọ wo sinimá àwọn òṣèré wa yìí, àwọn nu Ọlọ́run.
Tòrọ ẹ̀kan bí ẹ pé ṣé lásìkò tí ẹ dùn yẹn lọ́rùn l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ sọ nǹkan kan?
Tẹ́ ẹ̀ sọ nǹkan kan pẹ̀, tẹ́ ẹ̀ make any move.
So the next time kan máa gbọ́ ni pé kàn lọ wo fíìmù yín tó jáde.
Ebi platform tiwa làwa náà ló táwa náà ń pariwo jáde yìí. Kí ló dé yìí náà lu channel tí kẹ́yìn náà fi pariwo jáde? Torí mo mọ̀ pé ilé yá ń bọ̀, àwọn kan tó jáde pé àwọn fẹ́ múvì àwọn o, ẹ jáde ẹ bá wa wò. Ṣáwọn tí wọ́n pa ní kẹ́jáde kan bá yín wò.
Dandan ni.
Àwọn ibi tó yẹ káwọ ọ̀dọ́ ká ti máa rise up lélẹ́yìí.
Kéèyàn dẹ̀ máa dúró dè wọ́n láwọn areas.
Láwọn areas yìí pé ẹ̀ ń fi wá pa wá bí, ṣùgbọ́n àti ṣòro dé báwọn èèyàn mélòó ní ló jáde tó advocate tó sọ̀rọ̀? Kò sí. Òun ni a sọ nípa ọ̀rọ̀ Desmond Elliott nìsín àtijẹ́ta àtàwọn tí ń sọ wípé wọ́n ti withdraw àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn òun. Ìgbà táwọn ọlọ́pàá wà lẹ́yìn ẹ̀ tó ṣe kínní, tó ṣe kejì, tó ṣe kẹta, ìgbà wo ló jáde tó sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn rí? Ìgbà wo ló jáde tó sọ̀rọ̀ nípa ààbò olórí?
Àwọn ìdúró ọlọ́pàá lẹ́yìn ẹ̀, wọn bá kọ́ ọlọ́pàá sẹ́yìn ẹ̀ ni.
Alájẹ́ ẹni kò kí ń jẹ́ kílẹ̀ fẹ́ o ti ṣe lẹ́ẹ̀kínní, o ṣe lẹ́ẹ̀kejì, o ṣe lẹ́ẹ̀kẹta, kí ló dé? Ìwọ nìkan kọ́ náà ṣe fún ẹnìkan ìjáwádé kẹlòmí náà bọ́ síbẹ̀. Desmond Elliott adé tó lọ sórí Channel TV Bẹ́ẹ̀ tó lọ pé ẹ àwọn tó bá ní pé òun bẹ Gbàjàbíàmílà, òun gbọ́dọ̀ bẹ̀rẹ̀ tó pé daddy òun ni, bàbá òun ni, torí pé òun lé post ó wá ní daddy ẹ̀ lónìí.
Kí lọ rojọ́. Ó sì di Daddy ẹ̀.
Ṣùgbọ́n tó wà mẹ́ tó ń ṣe kíni tó ń ṣe kejì, life èèyàn mélòó ló fi touch? Àwọn mélòó ló lè fọ́ sọ̀yà jáde pé àwọn youth mélòó ní Sùúrùlérè ló lè jáde pé
Ọpẹ́lọpẹ́ Desmond Elliott o.
Nílẹ̀ ayé àwọn o làwọn fi ríṣẹ́ o. Ọpẹ́lọpẹ́ Desmond Elliott, ó create iṣẹ́ fáwọn ọ̀dọ́ o ní Sùúrùlérè o. Ní ibo ló wà káwọn ọ̀dọ́ yẹn jáde? Ara àwọn òṣèré lòun náà kó tó gbégbá òṣèlú. Ẹ̀yin òṣèré wa lọ́kùnrin lóbìnrin, kò tí ì pẹ́ jù, ẹ̀yin náà ẹ fi péjì yín, ẹ fi jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Ìjọba máa tètè gbọ́rọ̀ tiyín náà pé ẹni báyìí báyìí sọ̀rọ̀ nínú àwọn òṣèré o, ẹni báyìí báyìí sọ̀rọ̀, ẹ jáde ẹ sọ̀rọ̀. Ní tíjọba ń ṣe tí ò tẹ́ wa lọ́rùn, báwa náà ṣe ń pariwo, ẹ̀yin náà ẹ jáde kẹ́ ẹ sọ. Torí mo dá mi lójú pé wọ́n máa gbé múvì jáde pé ní sinimá fún ti Iléyá festival yìí. Ọ̀dọ́ tó bá dẹ̀ lọ, á jẹ́ pé àwọn ọ̀dọ́, àwọn ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà làwọn ọ̀dọ́ tó bá lọ wo múvì yẹn, àwọn múvì tá máa gbé jáde pé káwọn yẹn wá wò. Ẹ jẹ́ káwọn náà mọ̀ wípé èyí ẹlẹ́ra ara lẹ́yìn náà, tí wọ́n bá nífẹ̀ẹ́ àwọn tó wá wo múvì wọn, àwàgbò ṣetán láti nífẹ̀ẹ́ yín. Kí wọ́n ṣe ètò tọ́, kí wọ́n ṣe ètò yẹ, kí wọ́n ṣe ètò tọ́, kán ṣe ètò yẹ. Òǹkálùkù ń lo péjì ẹ̀ láti pariwo máwọn ìjọba, láti pariwo máwọn ìjọba. Lóòótọ́ láti lódodo, èmi ò ní parọ́ fún àti Tinubu ni mí, ṣùgbọ́n ní ọwọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, inú wa ò dùn síjọba Tinubu.
Bẹ́ẹ̀ ni.
Èyí ò ní pé kí Tinubu sọ pé táwa rí pé àwọn máa hate mi. Lóòótọ́ fans Bọ́lá Ahmed Tinubu ni mí, ṣùgbọ́n àlè nìkan tó ń ṣẹlẹ̀ báyìí ká wá dákẹ́ sínú pé torí pé nǹkan ti ń ṣẹlẹ̀ o, ẹ àní sọ̀rọ̀.
Àbí?
A gbọ́dọ̀ sọ̀rọ̀, ká pariwo mọ́jọba pé kí.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wá o. Ìfẹ́ tá a ní sí yín ò sọ pé kẹ́ máa ba nǹkan jẹ́ o.
Kí wọ́n máa ba nǹkan jẹ́, kò sáàbò mọ́ nílùú, ààbò dájú mọ́. Kí wàá ló ṣẹlẹ̀ sáwọn òṣèré wa táwọn ilé jáde? Post wo náà ń lé? Kí náà ń lé nínú post ìjọba tí wọ́n lè sọ tó ń ṣẹlẹ̀? Tó pé màtá fẹ́ premiere movie ni wọ́n tó jáde máa pariwo. Ìgbà táwọn kan tí wọ́n bá kíra wọn nínú movie premiere náà máa gbé jáde, náà máa sọ̀rọ̀, eléyìí ó kí eléyìí, tọ̀hún ó kí eléyìí. Ìgbà yẹn máa rí wọn tó máa jáde lórí social media. Ìgbà yẹn mò ń dúró dé Aláàjì. Ìgbà táwọn òṣèré máa jáde lórí social media pé ẹnìkan ò kélé ní ìgbà tó lọ premiere movie ẹnìkan, ìgbà yẹn máa jáde. Ìpè láàmú gbé gbogbo wọn ṣe ìpè.
Irú nǹkan tó máa ń go viral nìyẹn. Ẹ wà á rí kí nìyẹn máa wá pọ̀ social media gan. Kí ló ṣẹlẹ̀? Ẹ kíní kan kí kíní kan gbà tó pàdé ẹ̀ ní kí ẹ dákun, ṣé yẹn ni?
Ẹbí gbogbo ẹ̀ là ń rí. Fúnkẹ́ Akíndélé kò kí ẹni tó yà máa kú débẹ̀, Fúnkẹ́ Akíndélé kí kò dá lọ. Ṣé tó yẹ ká mọ gbéjà lórí social media ni?
Íńtánẹ́ẹ̀tì àwa kún rẹpẹtẹ.
Tá a máa sọ pé Nigeria youth are lazy, gbogbo ara ẹ̀ náà lélẹ́yìí. Tá a bá nìkan fi íńtánẹ́ẹ̀tì wa ṣe, ṣé àwọn kan báyìí ló yẹ ká máa gbé jáde ẹnìkan ò kí ẹnìkan? Ṣé Tóyà máa kó òkì Fúnkẹ́ Akíndélé, ṣé ló máa fún oúnjẹ sórí tébù àwọn ọ̀dọ́ ni?
Ẹ ẹni tí wọ́n dẹ̀ parí, tá a bá pariwo ẹ̀ dáadáa, tíjọba náà dẹ̀ gbégbèsè, ó máa ran gbogbo ìlú lọ́wọ́, tí ó máa jẹ́ kírú ẹ̀ kó dópin láti máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Irú ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, téèyàn ẹ̀yin òṣèré náà tẹ́ bá fẹnu sí i.
Kí ìjọba ìjọ ẹ gbà wá o.
Ibà rẹ̀ ni.
Ẹ jẹ́ kí Ìgbòho lọ ṣe tó fẹ́ ṣe kankan.
Bẹ́ẹ̀ ni, ibà rẹ̀ ni. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, Aláàjì, àní gbọ̀n kankan.
Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn náà tó padà jáde, wọ́n ní bí Ìgbòho ṣe sọ̀rọ̀, wọ́n náà ṣetán o láti tú sínú igbó o. Wọ́n ní kíjọba tú àwọn náà lẹ̀, àwọn fẹ́ lọ, àwọn fẹ́ lọ jánu igbó.
Kọ́lọ̀ ní
Ẹ pé tíjọba bá lọ gbégbèsè lórí ọ̀rọ̀ yìí, kò sí nǹkan kan ju pé àwọn èèyàn kan máa fi pè ránṣẹ́ sí wọn ni pé Káwò tọ́ra Àgbẹ̀kọ̀yà náà tó ti dákìrì báyìí pé
Ẹja wo ohun tíjọba ó ṣe. Títí di torí ilẹ̀ òní tún ti ṣú. Ẹja wo tíjọba ó ṣe lọ́la, ká tó ohun tí ó tún ṣẹlẹ̀ torí pé
tọ́ra Àgbẹ̀kọ̀yà náà sọ pé wọ́n náà fẹ́ lọ kojú àwọn pípé, wọ́n náà ní nǹkan táwọn fi kojú wọn, pé kíjọba tú àwọn lẹ̀, pé káwọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá já kọ́ wá jẹ́ pé ìjọba ò wá sọ nǹkan kan pé ká lọ, kọ́ wá máa wò wọ́n ràn.
Ẹ jẹ́ Ẹ jẹ́ ká wo nǹkan tíjọba ó ṣe lọ́la, Aláàjì.
Á ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ ká wo ọwọ́ tí wọ́n tún gbé lọ́la, torí pé àríkọ́mọ̀ ti ń pariwo lórí ọ̀rọ̀ Sunday Igboho, àwọn Àgbẹ̀kọ̀yà náà ti jáde. Ẹ jẹ́ wo tíjọba ó ṣe, bóyá ìjọba wà dákẹ́ sọ, nítorí àwa ti sọ wípé bàbá ti gbọ́ nǹkan ká jẹ́ pé àwọn ìjọba tó ń darí wa, wọ́n lọ́wọ́ nu pípànìyàn táwọn ajínigbé àtàgbénipa tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Torí àrò pé nǹkan kan bẹ tó yẹ kó dá wọn dúró láti then a gbọ́ nípa ọkùnrin kan, wọ́n ló fẹ́ ṣe party kan l'Ógbómọ̀ṣọ́.
Dá wọn dúró.
Wọ́n láwọn èèyàn wá ń sọ pé ṣé irú àsìkò yìí ló yẹ kó ṣe, but ìyàlẹ́nu bẹ̀ ni pé ayé gbẹ̀ngbẹ̀ ṣe ń pa àwọn èèyàn bí àwọn olóṣèlú yẹn bọ́n ṣe ní kan ni wọ́n fẹ́ ṣe party yẹn. Ǹjẹ́ ẹ̀mí pé wọ́n máa ó sì máa bí ṣọ̀pọ̀ òun ṣe?
Aláàjì, bíi tí a ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Àwọn ò mọ̀ bóyá ó ti mú date tẹ́lẹ̀.
Ẹ ó ti mú un.
Kí wàhálà ètò
Ó ti mú, ó ti mú.
Aláàjì àdèlè àdè ní opinion tèmi ní o, Aláàjì o, a lè sọ wípé àwọn tó mú date wedding lọ́sẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ dè ní ẹ tiẹ̀ pé.
Mo tiẹ̀ ń bọ̀, mo ń ṣàpẹẹrẹ ni. Àwọn tó mú date wedding lọ́sẹ̀ tó ń bọ̀, àbáwọn tó fẹ́ ṣe òkú àgbà lọ́sẹ̀ tó ń bọ̀, a lè ní pé abẹ́ tó tó ní tó ṣẹlẹ̀ káwọn á postpone ẹ̀. Wọ́n ṣe náà ni.
Ok, torí pé wọ́n ti mú date tẹ́lẹ̀.
Ẹ tó sì mú bẹ́ẹ̀ di náà.
Tọ́lá àwọn èèyàn ní pé ó ń bẹ́ẹ̀ dè pé ó yẹ kó cancel ẹ̀ ní o, pé kó tiẹ̀ fi ṣe ìbánikẹ́dùn.
Aláàjì.
Òun dẹ̀ rí bóyá òun ti lóun ti fi rí pọn kí tí fọ̀nà roka.
Aláàjì, èmi ò ọlọ́mọ ẹ̀ka ni láburú.
Àmín.
Àìsọ pé opinion tèmi, èmi ò lè bá wọn bá ẹ tó fẹ́ ṣọjọ́ ìbí tó ti mú date, èmi lè bá wọn bá wí.
Pé tẹ̀yìn sọ ni pé torí pé ó ti mú tẹ́lẹ̀.
Ẹ tó ti mú date tẹ́lẹ̀, bóyá ó ti sanwó hall event hall tó fẹ́ lò, Ó ti sanwó olórin, ó ti náwó sí bí ó ti náwó sí tọ̀hún.
Ó ti san gbogbo yẹn sẹ́ẹ̀.
Aláàjì, ẹ jẹ́ ká gbé wò síra wọn dáadáa o. Èmi ò ní bá wọn bú wọn tọ̀ pé kí ló dé tí
Pé níwọ̀n bàgbà tí ìṣe pé bóyá ṣe mú date yẹn, kì í ṣe pé ó lè lo, kì í ṣe pé lè ló mú.
kì í ṣe pé n tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ ní ẹ̀dọ́ wa mú date lónìí pé òun fẹ́ ṣe party o. Rárá, ẹ jẹ́ ká wò síra wọn dáadáa, Aláàjì. Mo ṣe ṣàpẹẹrẹ pé àwọn tó bá ti máa ń mú date pé wọ́n fẹ́ ṣòkú ya àgbà, wọ́n fẹ́ ṣòkú bàbá àgbà l'Ógbómọ̀ṣọ́ ní weekend Àwọn sọ pé torí tó ṣẹlẹ̀ òyàwó ipò gbọ́dọ̀ postpone ẹ̀ ní rárá.
Tọ́lẹ̀ ti mú date sílẹ̀. But ọ̀rọ̀ wo lẹ lè sọ nípa ọ̀rọ̀ ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Torí wọ́n láwọn ti ń kó àwọn ìgbìmọ̀ kan jọ nípa ọ̀rọ̀ elétò ààbò, ṣùgbọ́n ìròyìn tó tún jáde láìpẹ́ yìí ni pé wọ́n tún ti jí èèyàn méjì gbé nìbàdàn náà báyìí báyìí báyìí.
Aláàjì, ó ti ń pẹ́ jù.
Ó ti ń pẹ́ jù.
Mo sọ nọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan wípé tí gómìnà ìpínlẹ̀ àbí tí ààrẹ orílẹ̀-èdè bá ń sọ pé àwọn ń ṣètò lọ́wọ́, àwọn ń gbégbèsè, Alájì, scam ni.
Scam ni. Ìbọ̀rọ̀ ló lè màmá sọ yẹn.
Alájì.
Wọ́n lọ ṣẹlẹ̀ sí mọ́mí àwọn within 3 hours.
Alájì, tí nǹkan bá ti ṣẹlẹ̀, ìjọba orílẹ̀-èdè èyí tó ń sọ náà ni pé àwọn tó ṣẹlẹ̀ sí o, ìlú tó ṣẹlẹ̀ sí o, àwọn bá wọn kẹ́dùn, ṣùgbọ́n o, ìjọba àpapọ̀, àwọn ọlọ́pàá, wọ́n ti ń gbègbèsẹ̀, wọ́n ti ń ṣe léyìí, wọ́n ti ń ṣètò. Alájì, scam ni. Tí gómìnà ìpínlẹ̀ náà bá ń sọ̀rọ̀, pàápàá jùlọ tẹ́ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ ẹ̀, àwọn tí ń gbègbèsẹ̀, àwọn tí ń ṣe gbá, àwọn tí ń ṣàwò, Alájì, scam ni.
Scam ni.
Alájì, ẹ̀míjà tanra wa jẹ́ o. Ṣẹ́ni tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àwa padà jẹ́ káwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ káwọn máa padà kán máa padà lo opportunity láti máa já àwọn èèyàn gbé, láti máa gba ransom.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, Alájí, àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́, mo máa ń sọ pé àwa gan nìkan ara wa. Tá a bá bújọba tán, ẹ jẹ́ ká búra wa náà. Ètè ló ṣẹlẹ̀ báyìí nìkan ti jíyàn méjì gbé.
Bẹ́ẹ̀ ni.
Ó lè má já àwọn terrorist, ó lè já àwọn ara wa náà ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí dẹ̀ Irú ẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀ lóòótọ́, tá a ti gbọ́ lẹ́kìtì, tá a ti gbọ́ lórí Ògùn, tí wọ́n mú ẹnìkan tó jí àbúrò rẹ̀ gbé.
jíyàn gbé kankan fi gba ransom. Alájí, ẹ mọ̀jà.
Tó lóun fẹ́ gbowó lọ bàbá àwọn ni.
Lóòótọ́, àwọn tó jíyàn gbé ní Ògbómọ̀ṣọ́ tó pa tíṣà, àwọn terrorist ni. Àwọn èèyàn àmọ́ lọ kí la sọ ní ìsinmi àtijọba ti ń sọ pé àwọn ọmọ negotiate ransom.
Òun kálukú àyà rò pé ah.
Àwọn kan lo opportunity pé ẹ jẹ́ ẹni báyìí ká ṣe báyìí, ká ṣe báyìí. Bẹ́ẹ̀ ni, Aláàjì, ètò ẹ ló ṣẹlẹ̀ ní ìsìnkú lè já àwọn terrorist. Àwọn kan ni wọ́n mú pass ẹnìkan lẹ̀ ládùúgbò, àwọn kan ló máa mú pass ẹnìkan lẹ̀ ládùúgbò.
Irú ìlú tó wà ìlú tó dẹ̀ lọ́ba.
tí wọ́n á jíyàn gbé Torí pé wọ́n fẹ́ gba ransom, torí pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ń tán.
ẹ́
Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tá a bá bújọba tán, ẹ jẹ́ ká bú àwa ara wa náà, torí pé ìwà tó ń bẹ lọ́wọ́ àwọn ọmọ aráàlú gan tó kù díẹ̀ káàtó. Mo yẹ sọ lánàá wípé fídíò kan ni mo rí tí mò ń wò wípé tán àáfàá kan ti pààyàn sínú ilé, bàtà wọn débẹ̀, ó ti kún tó ń wẹ́lẹ́wẹ́lẹ́. Nílẹ̀ Yorùbá yìí náà ni, nílẹ̀ Yorùbá yìí náà ni.
Ó ti kún wẹ́lẹ́wẹ́lẹ́.
Ó ti kún wẹ́lẹ́wẹ́lẹ́ nílẹ̀ Yorùbá yìí náà ni, Alájì. So irú ìṣẹ̀lẹ̀ tó ló ṣẹlẹ̀ bàdàn nísìn, ta ló mọ̀ bóyá àwọn ara wa náà ni wọ́n tún jiyàn gbé pé káwọn fi sáré mẹ́kọ̀ owó, káwọn raise owó, torí situation tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ètò fi ẹ̀ka jáde kí gbogbo mo ṣe like Ghana sí níbi, Alájì, ó lé kẹ́ tó rí pé ẹnìkan jáde, ó mú yẹn, ó jiyàn gbé, àbùpá yàn. Wọ́n nífẹ̀ẹ́ lu wọn, wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀rù lu wọn lọ́kàn, ṣùgbọ́n tí Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa, ìjì dá ẹyẹ fò ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ igi dá ẹyẹ fò ní. Ìbáwọn ọ̀dọ́ ni wọ́n ń rédè yẹn lóru, ìbáwọn ọ̀dọ́ ni wọ́n attack ẹ̀ tán gba mọ́tò, ìbáwọn ọ̀dọ́ ni wọ́n ń já báàgì gbà.
Ebi kan ni ẹlẹ́gbọ̀n àgbà sọ lẹ́ẹ̀kan pé wọ́n fọ́n títì, wọ́n fọ́ wọ́n fọ́ gíláàsì, wọ́n já fóònù àwọn èèyàn gbà.
Wọ́n fọ́ títì, wọ́n fọ́ gíláàsì mọ́tò, wọ́n já fóònù àyìnbá. Àwọn ọ̀dọ́ náà ni.
Níbi tí wọ́n láwọn ti lọ dìbò.
Ṣáwọn ọ̀dọ́ yẹn náà wọ́n á jókòó, wọ́n á sọ pé ìjọba orílẹ̀-èdè náà ò dáa? Ṣáwọn agán wa dáa? Àwọn ọmọ Nàìjíríà náà nìyẹn, àwọn ọmọ Yorùbá náà nìyẹn nípínlẹ̀ Èkó. Àwọn ẹlẹ́ni tó lọ bí iṣẹ́ òjòjò wọn tán ń bọ̀, ẹ̀ ń fọ́ gíláàsì mọ́tò, ẹ̀ ń já fóònù gbà, ẹ̀ ń jí gbogbo ẹ̀ gbà.
Ẹ̀ ń já fóònù wọn gbà. Lẹ́sùn pẹ́lẹ́ jubilate pẹ́ nìkan wọlé.
Nílùú tó lófin, tó níjòyè, nílùú tó lọ́ba, tó ní orílẹ̀-èdè, tó níjọba orílẹ̀-èdè, tó níjọba ìpínlẹ̀, ẹ wá àwọn kan tó ń ṣẹlẹ̀.
Ká sọ pé bí wọn kọ́ ń gbà yẹn, ká sọ pé bí wọn kọ́, ọ̀dọ̀ ìjọba náà ládàá padà sí.
Ọ̀rọ̀ ìjọba ni o.
A jẹ́ pé ẹja máa lọlé ayé gbẹ̀ngbẹ̀ ńgbọ̀ bá di lọ́la kí á tẹ̀ wájú. Ṣé ẹ̀ travel lọ́la? Ok, ọ̀la kọ́ ni Sunday ni ẹlẹ́yìn lọ́bí ẹ lọ.
Alhaji, Saturday ní tíkẹ́ẹ̀tì.
Saturday ni tí ibo lẹ lọ Saturday?
Ẹ̀mí mò ń lọ sí London.
Tó bá dijọ́ Sunday, ibo lẹ?
Lómi ò lọ sẹ́nu ẹ̀ tá ti match yẹn jọ Sunday ni. Tó bá ti ń parí ọ̀tọ̀ tí ń jubilate, mo check out ni.
Ẹ bá ń kí àwọn senior professor Mama J. Mo ní ẹ bá ń kí ẹ tẹ́
Tí má ráyè dọ́dọ̀ wọn kí n tó lọ fún match ní stadium, torí wọ́n ti book seat mi ní stadium already, but màá try láti gbọ́dọ̀ wọn kọjá kó má bàa dàbí pé àfojúdi.
Àfojúdi.
Bẹ́ẹ̀ni.
Tó nígbò bá di lọ́la lágbára Ọlọ́run, so ẹ ṣáà mọ̀ pẹ̀tẹ́ bá lọ sọ.
Alhaji.
Ẹbí sẹ́mi mọ̀ ń parọ́ ni àbẹ́yìn.
Nígbà tí a ti kì í máa pẹ́ ẹ bó tún ṣe di Saturday.
Ọ̀dà mo ti ń dẹ̀ pẹ́.
Ó ní Wednesday, Alhaji, ṣe di Saturday.
Ó di Saturday, òkè àwọn ti yé mi. Mo tiẹ̀ ṣe bò ní alẹ́ Alẹ́ Jímọ̀ ni mo ṣe bí ẹ̀jẹ̀ adágbére fáwọn èèyàn
Alhaji, ẹ tún mẹ́nu fún mi.
Ó dáa.
Kẹ́ẹ̀sì promise wọn pé ẹ̀ ní parọ́ fọmọ́ látọ̀lá lọ, kọ́kàn wọn lè balẹ̀, ọkàn wọn lè balẹ̀.
Aláṣẹ gbogbo tí mo sọ lójú yín, irọ́ ló jọ.
Irọ́ ni o, kápẹ́ tójú tèmi ni.
Bọ́ lọ́dọ̀ tèmi, èmi ń sòótọ́.
Ọ̀dà, mo ti gbọ́, àmọ́ bí irọ́ bá jẹ́ Ọlọ́run ṣe tẹ́ bá lọ ṣe MC ẹ̀ post yẹ.
Apá bí làwọn gbà lọ lé.
Tẹ́ bá ti dọ́dọ̀ ya Sàká, kẹ́ ẹ post yẹ náà.
Àjọ sọ̀rọ̀ pé
Ẹ má jọ sọ̀rọ̀ lásán, kẹ́ ẹ rí gọ́ọ̀dù kẹ́ ẹ post yẹ.
ẹ̀dẹ̀kú tọ́jú ọmọ yìí o, ẹ̀dẹ̀kú rírí ọmọ àjọ sọ.
Ah, ó ti tán.
Apá bí làwọn gbà lọ lé. Ẹ ṣeun ṣeun wa gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, ojú òní tí wà láṣẹ Èdùmàrè. Ẹ kú ìfẹ́ tí ẹni sọ ní gbogbo ìgbà. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà.
Alájà ní màṣẹ àwọn ẹ̀ka àbọ̀ sórí ètò.
Ẹ ṣeun o, alájà ní màṣẹ àwọn
Wọ́n ní kẹ́ ẹ̀yàdọ̀ àwọn tẹ́ bá wá sí UK.
Ẹ màá gbìyànjú.
Wọ́n láwọn bá ẹrù ẹ̀ bá sílẹ̀.
Kó mọ́ da mi kì í jẹun.
Wọ́n fún yín lámàlà.
Ok, màá má ní.
Wọ́n ní ẹ̀jọ̀ pé kẹ́ ẹ má bínú, kẹ́ ẹ jẹun.
Kó mọ́ bá dàbí àfojúdi ni.
Bẹ́ẹ̀ ni tán náà sọ nìyẹn.
Apá bí làwọn gbà lọ lé, akíwá pé eré o, eré kàbìtì.
Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ wa, ìpàdé wa di lọ́la, ṣùgbọ́n àwọn orin lọ́lọ́kan òjọ̀kan yóò máa lọ. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.